Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ wá o. Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ wá. Ẹ wá ralẹ̀, ẹ wá ralẹ̀. Bọ́lọ́run bá ṣe táṣìírí ẹ̀dá bàbò. Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ bá sọ̀rọ̀.
Ajísọpẹ́ Golden Estate. Aláṣírí fáwọn tó wọ́rọ̀gùn sọ́wọ́ àwọn tí wọ́n ralẹ̀ tí wọ́n ń kọ́lẹ̀. Láìsí pákáleke ọmọ onílẹ̀. Ńgọ́ta ló mú ẹ̀wọ̀n nù gbógìrá tó ní ọwọ́ ara lẹ̀ kọ́lẹ̀. Níbi títí tí o gbà bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀ máa bọ̀ lọ́fíìsì Ajísọpẹ́. Níbi tó ti jàǹfààní san díẹ̀díẹ̀. Wọ́n tún fún ẹ ní red copy sí ọ̀fọ̀. Níbi tí security ààbò tó dájú wà. Ilẹ̀ tó bára ní Ajísọpẹ́ Golden Estate. Tàbí ilé tí wọ́n bá bá ní kọ́. Símẹ́ǹtì dùn lẹ́bẹ̀ẹ́ dáadáa. Ẹgbẹ́ bẹ́ẹ̀. Ẹ tara ṣàṣà máa bọ̀ lọ́fíìsì Ajísọpẹ́ Golden Estate. Tó wà ní along Ìkìrun Expressway. Ọ̀tá ìfún Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08123422325 tàbí 07045555246. Gbogbo ẹni táṣìírí ẹ̀ bá bò tó fẹ́ di landlord.
Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ bá sọ̀rọ̀.
Ẹ bá ti délùú Òṣogbo òròkè òwe tẹ̀dẹ̀ fẹ́ gbafẹ́ tẹ̀fẹ́ sùn oorun ayọ̀ ìtura ìlédìí ilé. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, Captain Hotel and Suites tó wà ládẹ́túnjì Estate, Ring Road, Òṣogbo ní kẹ́dẹ́ sí.
Ìròyìn ò tá fojúbà. Ó délé ìtura Capitol Hotel and Suites tó wà ní Adétúnjì Estate, Ring Road, Òṣogbo. Mú kí ajé kú kalẹ̀. Àyíká wọn rẹwà. Fún security ni ààbò tó dúró wámúwámú. Car park àyè gbọ́kọ̀sí wà. Swimming pool tá a ti lè lúwẹ̀ẹ́. Oúnjẹ ilẹ̀ wa lẹ fẹ́ ni àbí tòkè òkun ní restaurant wọn. Ohun mímu gbogbo ló ń tutù yìnyín níbà. Club house wọn ṣe ìyàtọ̀ pẹ̀lú DJ tó ṣe dáadáa. Hall ńlá gbọ̀ngàn fún gbogbo ayẹyẹ pátá tá a bá ń ṣe. Wọ́n tún ní conference room lọ́tọ̀ fáwọn ìpàdé àti seminar. Wọ́n tún ní laundry. Bí náà mọ̀nàmọ́ná ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá ti dá lọ́wọ́ kan. Àwọn òṣìṣẹ́ wọn jáfáfá lẹ́nu iṣẹ́. Ẹ wò Capitol Hotel and Suites, Ládétúnjì Estate, Ring Road, ìlú Òṣogbo. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ pè nọ́mbà wọn 09068860305 tàbí 08110275564. Capitol Hotel and Suites, ibi tá a ti lè sun oorun ayọ̀ jẹ̀gbádùn ara wa ni o. Ẹ gbà bẹ́ẹ̀.
Kò yẹ tọ́jú àṣìpa. Àkànbí Adé Ìṣọpẹ́, òun ló mú mi délẹ̀ Adéwálé. Mo ń gbé sóre tirẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àyùbá bàrẹ́nu owó ẹ̀ bá sọnù kó pẹjọ́. Lóhùn náà wọ́n lọ́wọ́. Dé mọ́lá àtọ̀túnba sọ́yẹ̀ tirẹ̀ mi ò Olúwọlé. Àgùntàn tí ó bá yẹra fún imú ẹ̀ àyà gẹ̀rẹ́rẹ́ lẹ́jẹ̀ ó dà sílẹ̀ o. Olúwọlé fàdà bí fọ́ fàdà sóre tirẹ̀ lọ́gá gbogbo wọn. Mọ́nàmọ́ná ló gìdán lé dẹ́rùbà oníbọn òkì àfẹ́jọ́ òdìgbò rárá. Olúwọlé o tó bá jẹ́ ti ká wẹ̀wò bó jẹ́ ti ká wọṣọ òyìnbó tó ṣaṣọ kò kúkú ṣe bíi ti ni. Sóre tirẹ̀ ò ní ra ibà o. Oyin o, oyin o. Oyin o, oyin o. Ọmọ sóre tirẹ̀ oyin, sóre tirẹ̀, sóre tirẹ̀ o, sóre tirẹ̀ o. Olúwọlé mi. Sóre tirẹ̀ Olúwọlé mi o. Èèyàn ti dé mọ́ lámì o. Adélékè àgbẹ̀ lọ́ba ó sanwó Mr. Bọ́bù. Ẹwà Adédọ̀yìn Bùnìyẹ́mí Àlùbáríkà ó sanwó Mr. Bọ́bù.
Billion farm ó ná mi lẹ́gọ̀ọ́ ẹ wá dé lékè o àgbẹ̀ lọ́ba sanwó Mr. Bọ́bù. Abba! Yeah, boom boom. Gbọ́ bí luwa tí mi dún wọ́n bọ́mù bọ́mù. Gbọ́ bí a ti mi tọ́rin. Bọ́m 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 máa ṣì máa bọ́m bọ́m.
Everybody go, go, go.
Mo mọ àwọn tèmi Adéwálé Àyùbá o. Mo mọ̀dé mọ́lá Adélékè àgbẹ̀ lọ́ba. Tẹ́ bá ń gbádé Ìbàdàn, ẹ jọ̀wọ́ ẹ má fọmọ wọn ọmọ ọmọ náà mọ́ pa. Bí mo ṣe ń pe Búníyàmín Adédoyin, èmi ti rọ́bà lọ́la ọmọdé. Àlùbáríkà o. Diamond police officer ló ń gbọ́ àṣkárí tó mòye tí gbogbo diamond pátápátá. Bọ́súwé Fuji. Traditional music play with modern touch. Ọmọ tàlùbáríkà o, Búníyàmí, ọmọ Tàdédòyìn. Billions farm ọ̀nà mi lẹ́gọ̀ọ́ ẹ̀rọ lómi tútù o, Agége làmì lọ máa wá forúkọ sílẹ̀ o. Diamond police officer, ìwọ ló lẹ́nu níbẹ̀ ju gbogbo wọn lọ. Buniyamin ah, ìwọ ló lẹ́nu níbẹ̀ ju gbogbo wọn lọ. Wọ́n bí ẹ ò tún ra bí. Èdìgbà tí mo bá ń pariwo. Doyin, èdìgbà tí mo bá ń pariwo. Kan tó mọ̀ pé ó ti jẹ́ lọ. Èwo lèwo, èwo lèwo, èwo lèwo, wetin be that? Àwọn onísọkúsọ asọ̀rọ̀ ẹ̀nà lẹ́yìn. Èyí tán ní kan gbé òṣùpá sóhun kọ́lẹ̀ pé mu. Adédọ́yìn òjò ló pa ẹ́ ò ló fi yà nílé arọ́. Òjò ló pa mí ni mo fi yà lágbẹ̀dẹ. Bójò bá ti dáwọ́ máa rè lù mí. Dòyìn kan fi ẹ́ lọ́rùn sílẹ̀ o. Wọn ò lè mọ̀jẹ̀ o, wọn ò lè mọ̀jẹ̀. Wọn ò lè mọ̀jẹ̀ o.
Wọ́n lè mọ̀jẹ̀.
Òyìnbó tó ń ta búrẹ́dì. Ẹ ò ra Adédọ́yìn o. Àlùbáríkà ló ń sanwó Àyùbá. Tẹ́ bá gbọ́ ní one investment, ọlọ́run mọ́ta ṣẹ̀rẹ̀ ní gbàǹjo. Police officer gbogbo diamond. Ó sanwó mi ẹ̀lú, wọn ò lè mọ̀jẹ̀ o.
Wọ́n lè mọ̀jẹ̀. Ọmọ èṣù ló pariwo àbí ìwọ ni? Rárá rárá èmi kọ́, ọmọ Ọlọ́run lè mí Jíó Jíó Jíóbà.
Olórí oko Brilliant Bakery, Brilliant Farm, Brilliant Water, Agége náà wà Adéwálé. Lẹ́nìí bàrẹ́nu owó ẹ̀ bá sọnù kó pẹ́jọ́.
Ìtarúkú tatata. Dédòyìn ti ta jù wọ́n lọ, àwọn tó ta tànà dà. A ò rí wọn, egungun tó bá kọ́ yóò ìran ló máa wò gbẹ̀yìn. Ọmọdé ń bọ̀ wá dàgbà kí náà ń lẹ̀ ń bínú. Adé ti ṣẹ́ kọ̀nà. Bíláǹtì ìtarúkú tatata. Bọ̀bọ̀ ti ta jù wọ́n lọ, àwọn tó ta tànà dà. A ò rí wọn, egungun tó bá kọjú ìran ló máa wò gbẹ̀yìn.
Ọmọdé ń bọ̀ wá dàgbà kí
Kí lóhun lẹ̀ ń bínú fún? Adé ti ṣẹ́. Wọn ò tí ì rí nǹkan kan.
Wọ́n ti rí kankan.
Àwo Chicago Brilliant. Àlàní Adé. Àlàní Adé. Abíọ́dún Àlàní Adé. Ọláyíwọlá Àlàní Adé o. Abíọ́dún tó ń jẹ́ Chicago. Àlàní Adé mi ò wá. Àwòdéwálé Aláyùbá. Abíọ́dún báwa kí. Àlàní Adé. Yáyé orí ẹ̀ o. Mo dá pápá mo múre gbófà o. Torí Àlàní Abíọ́dún Chicago mi o. Mo gàbájá mo múre yóò pẹ́ o. Torí ààrẹ babaláyé ti sọ́lọ̀ kíndọ̀. Ògbó pagilá pákán dá pákán sí. Mápálá ìwọ láàmì Àlàní Adé ti gbogbo wa. Ààrẹ babalájé la mi sọ o. Olówó tí ń dẹ́rù bò sí o. Bẹ́ẹ̀ni kan pẹ́rí ẹ̀ láì dá Àlàní. Ọkọ̀ Yétúndé, mo ní bẹ́ẹ̀ni kan máa pẹ́rí ẹ̀ láì dá ọkọ̀ Yétúndé. Àpàlà bá jí sọ̀rọ̀ ọkọ̀ Yétúndé. Ẹlẹ́nu ní ìrẹ̀nu ẹ̀ ní iṣẹ́. Bí mo ṣe ń fọlá ìwọ̀ láàmì o. Ní Dàmí kéètù náwó. Káàbọ̀ láti London ṣe dáadáa lóde. Fàtíkà mò ń bọ̀ náà fàtà ìlú náwó. Kẹyà tọ́jú òye gòkè Dàmíké. Tẹ́ bá ń gbọ́ Fàtíkè àti Dàmíké àwọn méjèèjì lóhùn tó yẹ. Òye gòkè o. Bàbá Máyọ̀wá ló ń gbé wa jáde lójoojúmọ́. Gbogbo lórí Nàìjíríà Dàmíké. Ọmọ tòye gòkè Ọ̀túnba èèyàn ti Fàtáyì mi Fàtíké. Tẹ́ bá ń gbọ́ Fàtíké ẹni tó ń pè bẹ́ẹ̀rẹ̀ Adéwálé. Ó yá o dámì dámì. Ẹ̀yin tèmẹ́ dúró dámì ti dé ẹni tá ti ń retí ti dé o ẹ ó gbà ń sẹ́yìn o.
Pálípálí lówó mi lọ́dọ̀ Dámidé. Ẹ̀yin tèmi ẹ dúró, Dámì ti dé, ẹ ó bá ń sẹ́yìn o. Ẹni tó lè náwó. Ẹni tó lè náwó. Dámidé náwó náwó. Ọ̀túnba Oyègòkè náwó náwó. Ọkọ̀ fún kẹ́ náwó náwó. Dámì yìí ó jẹ́ dọ́là, ó jẹ́ euro, ó jẹ́ pound, ó tún wá jẹ́ náírà nílé. Ẹni bá rí kó bẹ́rí. Ẹni tó lè náwó. Ọ̀túnba Oyègòkè náwó náwó. Èèyàn tàbí ọdún náwó náwó. Bàbá Alájẹ náwó náwó. Ọkọ̀ fún kẹ́ náwó náwó. Dámì yìí ó jẹ́ dọ́là, ó jẹ́ euro, ó jẹ́ pound, ó tún wá jẹ́ náírà nílé. Ẹni bá rí kó bẹ́ẹ̀ rí. Dámì orí inú mi kó má bà tòde mi jẹ́, bó ṣe ṣe ti dá mi jẹ́ kó wá ṣe tèmi fún mi. Àlórí inú mi kó má bà tòde mi jẹ́ o. Bàbá Máyọ̀wá káwọ́ bàtà gógóró máa kàn ní gbé níga o.
Olúwa ló lágbèéká, ẹ má wọlé nínú mọ́.
Mo ṣe ti dá mi. Akéwúyọjú mi Fàtáì náwó. Dámijé pálípálí lówó mi Àyùbá kọrin kọrin. Èèyàn tàbí ẹnu Chicago mi o. Pálípálí lówó mi Àyùbá Déwálé. Lódìndí o. Ibi tó ti ń rówó tó ná yẹn, mo lágbàá náà ni wọ́n bẹ̀. Èèyàn tàbí ọdún Ọláyíwọlá mi ò tó ń jábí ọdún. Èèyàn tó ọlọ́fà mọ́jọ́ ọlálọ́mí tèmi. Àbẹ̀fẹ́ adé mi ò akéwù yọjú. Abdulfatai o. Abdulfatai o. Bàbá Tẹ̀gùn jọ bí èjìrẹ́ onílà òkun. Ọkọ̀ fáwùsà mi bíi tí o. Ọkọ̀ tó mọ̀hún mi àbẹ̀fẹ́ o. Abdulfatai ló ń lọ. Akéwùyàn. Akéwùyàn. Olórí oko Fati ló tẹ̀lé ọmọba. Olórí oko Fati Autos ọ̀nà. Fati K Motors Oskonto.
Olórí oko Fatike Hotel ọmọọba. Ọkọ̀ Fáwùsàtù o, ọkọ̀ tọmọ wù mí. Ẹ̀wọ̀n kọ̀nà fi sátù o, Ọlọ́ládé ọmọọba. Bàbá Ẹ̀gúnjọ bí mi, òyìnlá o. Bàbá tàbí ìbù Fatike. Akéwù yọjú. Abdul Fatayi o. Eléyìí ó ti lọ báwọn sọ̀kò fàṣetánì. Ó ti lọ mọ mi sẹ́mi sẹ́mi Adéwálé. Ó lọ sáré lẹ̀ méje méje ilé Olúwaká. Fatike ànábì ọ̀hún á sì máa gbé ẹ lágbára lọ́wọ́ wọn bá. Ẹ̀yin boys fa fa Fatike fa fa Fatike owó tí o ná lànà nǹkan ó máa ná tèmi mọ́. Èèyàn ta kéwé jẹun tí gbogbo wọn fa. Èèyàn ta kéwé jẹun gbogbo wọn fa. Wàláyì àbẹ̀fẹ́ di méjì lọ́dọ̀ mi dé wálé. Eléyìí ọlọ́fàmọ́jọ lábẹ́fẹ́. Aláṣẹ gbogbo Kwara ní tilẹ̀ tókò. Òun ni rọ́bì láì fa. Àní rọ́bì láì Taofiki Bátúndé. Ọmọ bẹ́ẹ̀rì bẹ́ẹ̀lò. Tẹ bá ń gbọ́ solid. Ẹni tó ń pè bẹ́ẹ̀rẹ̀ tó ń pè bẹ́ẹ̀rẹ̀ o. Ọkọ ní mọ́tàláyì ìdẹ̀ra Ọlọ́run ọba. Ọkọ tọ́lá tójú mọ́ Kẹ́mi ọkọ Sẹ̀rífà. Bàbá Ṣúkúrà lóhùn jọ yẹn. Èèyàn ti Fatike abẹ́fẹ́. Kíkú má pa bẹ́fẹ́ mi méjèèjì o. Kárùn má ṣàbẹ̀fẹ́ mi méjèèjì o. Ọmọ Diamond Lovers Club ní gbogbo wọn. Wọn lọ́fàmọ́jọ oskonto. Àgbò tó fẹ́ irin lọ. Bàbá wa ní kò sá.
Àgùntàn
Tí o bá yàgò fún tó fojú ìwò àgbo.
Imú rẹ̀ àrò fẹ́ jẹ ní.
Bello gbogbo aláyọ̀ ọ̀nù sọ.
Ẹbí kọ̀ọ̀kan ọ̀gá tilẹ̀kùn tètè sábàlá. Ẹgbẹ́ yìí kẹ́.
Jòkó jẹ́ o. Rere ni wọ́n ó ṣe òní ṣe kà. Àbẹ̀fẹ́ méjèèjì àní bíre bá dìbì ìpàdé dọ̀hún o.
Ìpàdé dọ̀hún, ìpàdé dọ̀hún, ire bá dìbì ìpàdé dọ̀hún.
Bí mo ṣe ń pa alábẹ̀fẹ́ mi lọ́wọ́lọ́wọ́ ní rọ́bì rọ́bì láì Taofiki tún yanjú. Olórí oko atọ́ ọkọ̀ tá alájọ Kẹ́mi àlàjá mi ó. Bàbá ta mẹ́ta àtọ́sí. Ọmọ tó ní irin ṣàtọ́sí. Ó sanwó mi Adéwálé Àyùbá o. Yé Bọ́súwé Fújì. Traditional music is more than talk. Atos Àjọkẹ́ is the sound for music lover. Is the sound for music lover. Abẹ́fẹ́ àyíbá wọn sí níbẹ̀. Ìbáráyé kọjú sí àwa oníkẹ́yìn sí. Bọ̀súwé yìí ti gbogbo sájọ́ máa. Aláṣẹ Atos. Bàbá elépo. Bàbá ta mẹ́ẹ̀dá mi o. Ọmọ tó ní ìrìnsà.
Tẹ́ bá ń gbọ́ Atos Alájọkẹ́ Aya Taofik ní ọmọ onírìṣà ló ń jó yẹn dé wálé. Àyíbá wọn sí níbẹ̀ ìbáráyé kọjú sí o. Àbọ̀súwé yìí tí gbogbo wa sájọ máa jó. Èèyàn tají sọ fẹ́mi Kàbírù. Kàbírù ló ní kí gbogbo yín o, gbogbo yín lọ kọ̀ọ̀kan. Alájọkẹ́ làmẹ́tọ́ ń wóròyìn tí ń bá délé. Èèyàn ti Kàmọ́rù ọmọ ọba òkè sọ́fẹ́ lálàáfíà ara. Taofik ẹkú náwó ọjọ́. Ẹni tó bá dúpẹ́ orí àná ìyẹn máa gbà mí sí o àtọ́sí o. Jọkẹ́ mo jẹ́ nínú owó ẹ̀ mi ò jẹ́ báwọn bù ẹ̀ láéláé. Mo ń bẹ́ ìkẹ́ máa ṣe dà wọ́n rú. Àjọkẹ́ la dúró tọkọ lọ́jọ́ tó burú. Adúró tọkọ nígbà tí ò dáwó. Àjọkẹ́ gangan ni first lady. Òun náà tún ní last bus stop. Aya wa kò ní lè lọ. Aya wa.
Kò ní lè lọ.
Aya rọ́bì láyé Taofiki. Àtọ̀ sí gbogbo wa. Olórí oko rap night club lọ́jọ́ sí. Mo ń kólú ọmọ gbogbo ọba òkè. Àwọn èrò pọ̀ nílẹ̀ tó fẹ́ jó ẹ jọ̀wọ́. Tolú ọmọ bá ti náwó tán àti Rabají Bọ́lá. Kẹ́ lọ jókòó torí ọlọ́wọ́n bá. Kàbírù ló ránṣẹ́ wá. Èrò pọ̀ nílẹ̀ tó fẹ́ jó. Ṣé ń róòlù ọmọ àbẹ́ òróòlù ọmọ? Ọmọ ọba òkè. Ọmọ ọba òkè ṣé ń róòlù ọmọ? Àdúrà tí mo ṣe lọ́jọ́ sí. Òun ló ṣe mọ́ ẹ lórí. Orúkọ náà ò ní bàjẹ́ Àjíbọ́lá. Ẹ̀dẹ̀ máa kó arógún. Kò yá káwọn kábíyèsí. Ìyẹn lọ́ba tó dádọ́ mọ́. Tìmímí lẹ́ẹ̀dẹ̀ là ń wí. Ó yàtọ̀ síra wọn rap Àjíbọ́lá. Ràbàjíbọ́lá ló ń náwó. Ọmọ tìmí ó káàárẹ̀ ò Àjíbọ́lá. Sanwó Àyùbá lọ́wọ́lọ́wọ́. Á dára o. A máa jẹ o. Kó má má bá wọn tún dòdò sí o. Adésínà máa wọlé màrọ́bá.
Gólì. Adésínà gólì lọ́nà o. Ọ̀túnba Kúnlé kò yà tọ́jú Kàmọ́rù mi fún mi. Ìràwọ̀ sàn. Èèyàn tí mú Dáṣírù mi Àjíbọ́lá o. Kúnlékúnlé. Èké gòlì.
Èké gòlì.
Adésínà èké gòlì.
Èké gòlì.
Ìràwọ̀ sọ́kà mọ́rù. Èèyàn Tajíbọ́lá Múdàṣírù. Bàbá yìí sì wàánu ló náwó. Bàbá ikí mọ́ mi tọ́lọ́hún dáná láìràwọ̀. Ọkọ̀ afúnṣà alájà tọ̀lọ́hún fún lówó. Ọkọ̀ sẹ́kì náà tún mi ìkàmọ́rù mi yó. Ọkọ̀ Tadé sọ́la mi ọmọ dáadáa. Àbẹ̀fẹ́ mi Taofíìkì. Ó tún yọ sí mi Àyùbá. Ajíbọ́lá Múdàṣírù mi o. Èyí ti Fàlàkì Aláàjì mi, Fàlàkì Aláàjì mi kọ́. Abẹ́fẹ́ máa ròyìn tí ń bá délé. Bọ́bá òkè tí mo bá wọn wá lọ́sùn. Mo fojú kan Babátúndé mi, ọmọ Bello rọ́bì láì Tàòfíìkì àbẹ̀fẹ́ o. Wàláì mo mọye ọ̀nà fún mi, Àyùbá kọrinkọrin. Ẹnikẹ́ni tó bá tọ́ bá kò tó ń sanwó eléré. Abẹ́fẹ́ a máa máa ṣàdúrà fún un ni. Torí bọ́dẹ̀ bá rọ̀ṣẹ́ rọ̀yà o, tó bá pẹ̀ràn ẹnì fẹ́nikẹ́ni jẹ. Abẹ́fẹ́ owó máa bọ̀ lọ́dọ̀ mi. Yóò jẹ́ kó yọ owó kéré. Èèyàn tají Bọ́lá, Ajíbọ́lá Múdàṣírù. Àbúrò kábíyèsí Jíbọ́lá, ọjọ́ tó bá fẹ́ dádé orí ẹ̀ gbogbo aláwọ̀jọ́ débẹ̀. Ọmọ kábíyèsí ti mi one Múdàṣírù o. Èèyàn Bello rọ́bì láyì Taofíìkì Àbẹ́kẹ́. Àfa Ayéfẹ́lẹ́ ló ń náwó. Ó ń sanwó Ajíbọ́lá Jíbọ́lá Múdàṣírù. Ayéfẹ́lẹ́ wàhálà sáfà. Wàhálà sáfà. Dókítà ìṣe lájọ ṣe kéèké kékeré. Yé 1988 ìsàlẹ̀ Èkó la mi sọ. Ló ti bá mi jáde Òṣùpá. Dr. Rasheed Ayéfẹ́lẹ́ o. Adéyẹyè tọ́lọ́hún dálọ́lá ọkọ̀ Kàdíjà tù o. Ọkọ̀ tìyábọ̀dé mi ọkọ̀ Rọ̀ṣídà. Ọkọ̀ Tàdùkẹ́ Adé mi ò bọ̀bọ̀. Bàbá Mọ̀nsúrà o tó ń bẹ l'Amẹ́ríkà Adéwálé. Ayéfẹ́lẹ́ Abdulrasheed lòun náà o. Wàhálà sáfà.
Basiru ẹlùtà Alájí fún ọ.
Ọmọ tí wọ́n máa ń káàbọ̀ ṣé ìjà lóde. Táyé lolú pẹ̀lú Ràmọ́nì. Ṣàfihàn àbẹ̀kírun bí jẹ́gẹ́dẹ́ àti sọ̀dọ́ sàlálàwàlẹ̀ sálà.
Ájì Ahmed. Ọ̀dọ̀fin àgbáyé o. Ọba lù ú. Ọmọ kó márùn. Ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa o. Ọmọ àrùn kò gbọ́dọ̀ ṣe é. Alájí Ahmed ló náwó. Akéde Ọ̀yọ́ Ọ̀yọ́ máa láàfin ọmọ òjò pàṣẹ kẹrẹ ọmọ àtibá. Ahmed, ìwọ ló ń fọlọ́wọ́ kọ́kọ́, ìwọ ló ń fọwọ́ kó gbà parí ẹ̀. Àṣe kó lè bá àdìjà kó lè bá àdàpọ̀ ní akéde. Akéde gbogbo olùwọ́yọ̀. Ahmed ọ̀dọ̀fin àgbáyé tójọba bòmí lọ. Ọ̀dọ̀fin àgbáyé o tójọba bòmí lọ kò yàtọ̀ jù wá láàfin tiwa. Ikú bàbá yèyé Adéyẹmí Lámìdí Báńkì. Àtọ̀dá Ọláyíwọlá mi, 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 Bàṣírù, Àtọ̀dá Ọláyíwọlá mi o. Owó lè kó ní ọmọ Ọ̀yọ́ ló lọ́ba.
Ó lè kó ní ará Ọ̀yọ́ ló lọ́ba.
Owó lè kó ní ọmọ Ọ̀yọ́ ló lọ́ba.
Owó lè kó ní ará Ọ̀yọ́ ló lọ́ba.
Ọ̀dọ̀fin àgbáyé. Bàbá àdìní máa rọra. Tí gbogbo Yorùbá ní tìlẹ̀ tókó. Alájí Rasaki ẹ̀ka Àyìndé o, Àyìndé Àdé, ó tó. Torí Rasaki ni o, Àyìndé Àdé o, ọmọtàdé lékè. Bàbá àdìní tí gbogbo Yorùbá ní tìlẹ̀ tókó tẹ bá ń gbọ́ gbá owó. Àgbá owó àgbájé, àgbá dọ́là, àgbá náírà, àgbá yúrò. Abdulrasaki Àyìndé Adémi Adélékè tọ́lọ́hún dalọ́lá. Àgbo tó lọ sẹ́yìn tó ta kúrúrú, ó lọ mágbára wá ní. Àgùntàn tí ó bá yẹra fún, imú ẹ̀ àyà gẹ̀rẹ́rẹ́ lẹ́jẹ̀ ó dá sílẹ̀ o. Father before father. Bàbá lọ̀gá gbogbo wọn. Mọ̀nàmọ́ná lògìdán sálẹ̀ dẹ́rù bá oníbọn òkì àfẹ́jọ́ nígbó rárá. Tó bá jẹ́ ti ká wẹ̀wù Àyìndé bó ṣe ti ká sóge. Òyìnbó tó ṣaṣọ kò kúkú ṣe fíìtì ni. Àyìndé ó lẹ́nu níbẹ̀ ju gbogbo wọn lọ.
Abáǹpàgbé a máa dáró. Adélékè báńpalùkò a máa kó sùn. Tọ́ bá ń pè rí ẹ, wà máa lówó àgbà owó ni wọ́n ń pè ẹ́ délé o. Ìsẹ́yìn oró bẹ̀ẹ́bẹ́ dí mọ́kọ́. Ogun òjàjà kọjá sẹ́yìn o. Ọmọ òní Ìkòyí náwó Ìkòyí ẹ̀ṣọ́ mi ò Rasaki mi. Bàbá àdìní gbogbo Yorùbá pátápátá. Ó ti lọ bá wọn sọ̀kan fáṣetánì. Àgbáwọ́ ó fojú kan sáré ànábì o. Ó lọ sáré lẹ́ẹ̀ méje méje ilé Olúwa ká. Ànábì náà á sì máa pè é lójoojúmọ́. Àyìndé mi, Àyìndé mi o.
Àyìndé mi, àdùnbáni mọ́tòsí olúwa òjijì ọ̀tẹ́.
Ẹni pé ó tẹ́ o.
Nílẹ̀ yìí o.
Nílé Olúwa rẹ̀ àkóyọyọ ló máa pa. Àyìndé ẹni Ọlọ́run fẹ́ lèyàn ń fẹ́. Ọkọ Ràṣídà túnmí o lòún náwó. Chairman Àròbá Petroleum, Aroland Petroleum ni o, akéwèjẹ gbogbo sẹ́yìn ẹbẹ̀ dì mọ́kọ. Bàbá dìní Yorùbá pátápá ó fi kékeré joyè. Àyìndé o wá dàgbà wá pẹ́ lóye o. Délékè ọwọ́ ayé onítẹ̀ o. Abdulrasaki àgbà owó sanwó Ayúbá o. Asẹ́yìn kọ́ o tó ń bẹ lálàáfíà. Ọba tájí lẹ́sẹ̀ báńkì Alájì wáyé Kẹ́mi Àjàó ń kọ́ tó ń bẹ lálàáfíà o. Títí ni ó máa ṣe dúpẹ́. Ẹ̀yin lójú àsẹ́yìn rẹ̀ o. Ọwọ́ ayé ò ní tẹ̀ títí láyéláyé. Àyìndé Àyìndé mi o.
Àyìndé mi, àdùnbáni mọ́tòsí olúwa òjijì ọ̀tẹ́. Ẹni pé ó tẹ́ o nílẹ̀ yìí o. Ilé Olúwa ẹ̀ àkóyọyọ ló máa pa.
Ìyá ni wọ́n mú jẹra wọn. Àyìndé òṣì ni wọ́n dá tara. Ẹ̀rọ tó ṣí tó yọ lọ́rọ̀ lódì. Ebi dá. Adélékè mi ò tiẹ̀ á dà. Gúnugún dá kúrú kúrú lásán bá ń sà. Kíní kan kò ní ṣe. Àyìndé mi, Àyìndé mi o. Bàbá Dínì. Ọlọ́run ò ní jẹ́ o. Ẹni pé ó tẹ̀ o nílẹ̀ yìí o, nílé Olúwa rẹ̀.
Àkóyọyọ ló máa pa.
Ó tó ẹ máa pọ̀ sí i.
Ẹ máa pọ̀ sí i.
Ẹ ò tí ì pọ̀ tó. Ẹ ò tí ì pọ̀ tó. Adélékè ò tí ì pọ̀ tó. Aláyíndé ò tí ì pọ̀ tó. Ó máa pọ̀ sówó pẹ̀lú ọmọ. Wàá pọ̀ sínú àlàáfíà. Adélékè nínú ẹ̀mí gígùn. Àmì o, ọwọ́ ayé ò ní tẹ̀. Ẹ wo ẹ̀yin lójú àsẹ́yìn o. Ẹ̀yin lójú àsẹ́yìn o. Akéwèjẹ tì sẹ́yìn oró. Èèyàn tàjì Kábírù o. Èèyàn tàjì sàfẹ́rì o. Wá máa pọ̀ sí i.
Pọ̀ sí. Adélékè ẹ ò tí ì pọ̀ tó. Pẹ̀lú owó pẹ̀lú ọmọ. Wà á máa pọ̀ nínú àlàáfíà. Wà á máa pọ̀ sí nínú ẹ̀mí gígùn. Wà á máa pọ̀ sí o. Adéwéjẹ ní sẹ́yìn o. Bàbá àdínní o. Gbogbo Yorùbá ní tìlé tókò. Adéwálé máa ròyìn. Pé mo ráyìndé Adélékè. Pé mo ráyìndé Adélékè. Pé mo ráyìndé Adélékè. Adélékè o, Àyìndé Adémi. Bàbá àdínní o, gbogbo Yorùbá o. Bàbá elépo Délékè o. CEO Diamond Nigeria Limited, Àyìndé Adémi. Náwó náwó kan lè náwó tó ẹ̀ o. Láyé mi rọ̀. Diamond dájọ́ dájọ́ kan lè dájọ́ tó ẹ̀ o. Àyìndé ilé ọlá náà ti bí yẹ. Ibẹ̀ ló ti ìwọ ti ká lára ó tún bọ́ lálẹ́.
Ìlú olékè wo láyé ká pè é o.
Ọmọ bọ́lá lé ìyẹn dé ní ó ti nu ọlá kìlọ̀ kìyẹ. Adélékè mi o.
Ọmọ náà wá o.
Ìsẹ́yìn ọ̀rọ̀ mi o.
Ọmọ náà wá o.
Sẹ́ríyá ló gègìyà gègìyà sẹ́ríyá ló wàsámàmà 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 àló àló àló. Chief Security Officer ti State of Ọ̀ṣun. Kò yá bá mi tọ́jú ẹ̀gbọ́n mi dáadáa. Dàpọ̀ Abíọ́dún sọ́nbẹ́ lálàáfíà ẹkú lédè bàbá tó jáde láyé. CSO Sanwó Ayùbá mi Adéwálé Adé Adéníyì. Ọkọ̀tọ̀ láyé mi tọ̀ lọ́hùn dálọ́lá. Èèyàn Kàbírù Àkànbí Adé mi á ṣí ipa ọmọ àjíṣọpẹ́. CSO ràn mí lẹ́gọ̀ọ́ Déwálé. Ọmọ tẹ̀gbọ́n mọ́lúṣà bí ọmọ gbogbo àkàlà. Ọmọ ẹ̀gbà tí ń gbani lọ́jọ́ tó burú o. Ẹ̀gbà tí ń gbani nígbà tí ó dá o. Ajíṣàfẹ́mi Àkànjì ń kọ́nà. Adé Adé ní ẹ̀gbá mọ́lúṣà bí ọkọ tó láyé mi o. CSO ti gómìnà gbogbo Àdàpọ̀ Abíọ́dún tó bá délé kó bá mi kì í dé wálé. Ní lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀.
Ibẹ̀ ni wọ́n bí ẹbí òyìn.
Ibẹ̀ náà gbé tá ẹ̀ dàgbà ó ilẹ̀ òmìnira. Adé wáyọ̀ wáyọ̀ wáyọ̀.
Lórí Olúmọ. Wáyọ̀ wáyọ̀ lórí Olúmọ.
Kò yà tọ́jú táyé lolú ọlọ́ọ̀ṣẹ́ ti gbogbo Ìlọrin. Ìlọrin Àfọ̀njá ní tilẹ̀ tókò. Táyétáyé ọlọ́ọ̀ṣẹ́ Ìlọrin Àfọ̀njá ẹnúdùjí ọlọ́. Ìlú tó jìnnà síná tó sún málù jọ̀nà. Mò ń pàdé nìyí lọ́wọ́ CSO. Adé Adé níyì ọmọba. Mi dámọ̀ ni mo ṣe kọrin fún. Lórí òkè ń pẹ̀tẹ́lẹ̀. Òdìdẹrẹ́ Ẹyẹ ọba Adédìjì òdìdẹrẹ́ ẹyẹ ọba ọmọlùsàbí wọ́n máa yé jẹ òdìdẹrẹ́ ẹyẹ ọba òdìdẹrẹ́ ẹyẹ ọba ọmọ ẹ̀gbá wọ́n máa yé jẹ. Adédìjì máa ń gbọ́ ẹbí ní sáfẹ́ ó ní bí mùsùlùmí máa wí ní mọ́sálásí wọn ní ká máa gbíṣu. Ó ní bó nígbàgbọ́ máa wí ní ṣọ́ọ̀ṣì wọn ní ká máa ṣàgbẹ̀. Ẹni sọ̀rẹ́ àgbẹ̀ àjìyàn kókò àjìyàn oṣù inú arírẹ̀ gẹ̀dẹ̀. Adéníjì máa ń gbọ́ o bébí olówó sóyòyò máa lọ fọmọ kó aṣọ múrẹ̀ gẹ̀dẹ̀. Ọ̀yá yára mọ̀mọ́. Adéníjì ọ̀yá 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 ọ̀yáyá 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 rẹ̀ mọ̀mọ́ òun mo ti ká má ṣojú kórókóró lùgbèsì ayé rẹ̀. Adéníjì dìgbèsì ayé o lùgbèsì ayé rẹ̀. Ìwọ kò ní bá wọn dán. Adé wé ní bá wọn dọ́gba ẹ̀wọ̀n lùgbèsì ayé rẹ̀.
Ayé rẹ̀ nígbèsí ayé, ayé rẹ̀ nígbèsí ayé. Ìgbésí ayé, ayé rẹ̀
Lùgbèsì ayé rẹ̀. Ìwọ kò ní bá wọn dán. Adé o.
Ìwọ ò ní bá wọn dọ́gba ẹ̀wọ̀n. Ìgbésí ayé.
Ọba tó láyé tó nílùú oko má jẹ́ kọ́mọ ẹ̀ ó kú.
Òrìṣà ìwé má jẹ́ kọ́mọ ẹ̀ ó kú.
Èjìrì ara sókun o. Táyé ọlọ́ṣẹ́ o. Nílọrin Àfọ̀njá o, ẹnu dùdí ọmọ nù. Ìlú tó jìnnà síná tó sún málùjọ náà dé wálé. Èjìrẹ́ ara sókun táyé, wíníwíní lójú orogún. Èjìwọ̀rọ̀ lójú ìyá o, òbẹ́ kìí sì bẹ́ kẹsẹ́. Bẹ́ sílé aláàkìsà ó sọ wọ́n dé òní gbà sọ. Bùnmi bá ẹ̀rẹ̀lẹ̀ tì mí kí n padà lẹ́yìn yẹn. Táyé nìṣó nílọrin, nìṣó nílọrin, Ìlọrin Àfọ̀njá o, nìṣó nílọrin.
Ẹni tó nílọrin, ẹni tó nílọrin, ẹni tó nílọrin, ẹni tó
Nìṣó nílọrin, Ìlọrin Àfọ̀njá o.
Ẹni tó nílọrin.
Ọlọ́sẹ̀ nìṣó nílọrin, nìṣó nílọrin. Táíwò nìṣó nílọrin, nìṣó nílọrin. Ìlọrin Àfọ̀njá nìṣó nílọrin.
Ẹni tó nílọrin, ẹni tó nílọrin, ẹni tó nílọrin, ẹni tó nílọrin, Ìlọrin Àfọ̀njá ẹni tó nílọrin.
Executive chairman ló ń náwó. Ìyẹn bólúwa dúró local government honourable Akínwùmí o. Tòkédé Prince Olúwo mò ń bọ̀ náà àsápẹ́ ọ̀la. Wọ́n sanwó Kábírù mi lọ́wọ́lọ́wọ́ Àkànbí o. Ìsàwà chairman.
Ìsàwà chairman.
Olúwa dúró. Ìsàwà chairman.
Ìsàwà chairman.
Ìfọkànbalẹ̀ gbogbo bólúwa dúró pátápátá pátápátá. Kò yá bá mi ká àwọn ìṣẹ́ṣẹ́ ẹlẹ́sìn mi dáadáa.
Oyètọ́lá mi.
Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ wá o. Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ wá. Ẹ wá ralẹ̀, ẹ wá ralẹ̀. Bọ́lọ́run bá ṣe táṣìírí ẹ̀dá bàbò. Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ bá sọ̀rọ̀.
Ajísọpẹ́ Golden Estate. Aláṣírí fáwọn tó wọ́rọ̀gùn sọ́wọ́ àwọn tí wọ́n ra lẹ̀ tí wọ́n ń kọ́lẹ̀. Láìsí pákáleke ọmọ onílẹ̀. Ńgọ́ta ló mú ẹ̀wọ̀n nù gbógìrá tó ní ọwọ́ ara lẹ̀ kọ́lẹ̀. Níbi títí tí o gbà bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ máa bọ̀ lọ bí Ajísọpẹ́. Níbi tó ti jàǹfààní san díẹ̀díẹ̀. Wọ́n tún fún ẹ ní red copy sí ọ̀fọ̀. Níbi tí security ààbò tó dájú wà. Ilẹ̀ tó bára ní Ajísọpẹ́ Golden Estate. Tàbí ilé tí wọ́n bá bá ní kọ́. Símẹ́ǹtì dùn lẹ́bẹ̀ẹ́ dáadáa. Ẹgbẹ́ bẹ́ẹ̀. Ẹ tara ṣàṣà máa bọ̀ lọ ọ́fíìsì Ajísọpẹ́ Golden Estate. Tó wà ní along Ìkìrun Expressway. Ọ̀tá ìfún Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08123422325 tàbí 07045555246. Gbogbo ẹni táṣìírí ẹ̀ bá bò tó fẹ́ di landlord.
Ajíṣọpẹ́ Golden Estate ní ẹ bá sọ̀rọ̀.
Ẹ bá ti délùú Òṣogbo òròkè òré tẹ̀dẹ̀ fẹ́ gbàfẹ́ tẹ̀fẹ́ sùn oorun ayọ̀ ìtura ìlédìí ilé. Ẹ má yà sọ̀tún, ẹ má yà sósì, Captain Hotel and Suites tó wà ládẹ́túnjì Estate, Ring Road, Òṣogbo ní kẹ́dẹ́ sí.
Ìròyìn ò tá fojúbà. Ó délé ìtura Capitol Hotel and Suites tó wà ní Adétúnjì Estate, Ring Road, Òṣogbo. Mú kí ajé kú kalẹ̀. Àyíká wọn rẹwà. Fún security ni ààbò tó dúró wámúwámú. Car park àyè gbọ́kọ̀sí wà. Swimming pool tá a ti lè lúwẹ̀ẹ́. Oúnjẹ ilẹ̀ wa lẹ fẹ́ ni àbí tòkè òkun ní restaurant wọn. Ohun mímu gbogbo ló ń tutù yìnyín níbà. Clubhouse wọn ṣe ìyàtọ̀ pẹ̀lú DJ tó ṣe dáadáa. Hall ńlá gbọ̀ngàn fún gbogbo ayẹyẹ pátá tá a bá ń ṣe. Wọ́n tún ní conference room lọ́tọ̀ fáwọn ìpàdé àti seminar. Wọ́n tún ní laundry. Bínú mọ̀nàmọ́ná ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá ti dá lọ́wọ́ kan. Àwọn òṣìṣẹ́ wọn jáfáfá lẹ́nu iṣẹ́. Ẹ wò Capitol Hotel and Suites, Ládétúnjì Estate, Ring Road, ìlú Òṣogbo. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ pè nọ́mbà wọn 09068860305 tàbí 08110275564. Capitol Hotel and Suites, síbi tá a ti lè sun oorun ayọ̀ jẹ̀gbádùn ara wa ni o. Ẹ gbà bẹ́ẹ̀.